Ń bá àwọn agbẹjọ́rò sọ̀rọ̀, alága àjọ̀dún Ọjọ́ Lísàbí ti ọdún yìí, Ọ̀gágun orí omi tó ti fẹ̀yìntì Abdulrasheed Raji sọ wípé àkọlé àjọ̀dún Ọjọ́ Lísàbí ti ọdún yìí ni Pípadà sí iṣẹ́ ọ̀gbìn fún ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu ní ilẹ̀ Ẹ̀gbá. Èyí ni wọ́n mú láti kó ìjà àìsí oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà àti láti ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ pẹ̀lú gbogbo ìmọ̀ tí wọ́n nílò nínú ọ̀gbìn láti fi yanjú àìsí oúnjẹ náà. Aláké ti ìlú Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, níbi tí wọ́n ti ń tọ́nà sí àwọn ayẹyẹ tí yóò ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ àjọ̀dún náà, sọ wípé yóò yàtọ̀ sí ti ọdún tó kọjá tí wọn yóò sì bọ̀wọ̀ fún Aláké ti ìlú Ẹ̀gbá tẹ́lẹ̀ rí, Ọba Ládàpọ̀ Ìdòwú Adémọ́lá. Ayẹyẹ mìíràn tí wọn yóò ṣe ní ọjọ́ Lísàbí ti ọdún yìí ni wọ́n pè ní Ẹ̀gbáliganza, tí yóò mú kí àwọn èèyàn jàǹkànjàǹkàn láti ìlú Ẹ̀gbá wọ àwọn aṣọ tí àwọn ará Ẹ̀gbá ti ń wọ̀ láti ayétidáyé, tí yóò sì mú kí àṣà àti ìṣe ìlú Ẹ̀gbá túbọ̀ tayọ. Ọjọ́ Lísàbí ti ọdún yìí ni yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 31 ti oṣù tí a wà yìí títí di ọjọ́ 6 ti oṣù tí ó ń bọ̀. Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn.